Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, oríṣiríṣiì àwọn èèyàn ni wọ́n ti ń sọ̀rọ̀, ni wọ́n ti ń fi èrò àti ìwòye tiwọn hàn lórí ọ̀rọ̀ tó jáde láti ọwọ́ àwọn èèyàn kan ní ìlú Ìlọrin nípínlẹ̀ Kwara, látàrí bí wọ́n ṣe fọ̀rọ̀ jáde tí wọ́n fọ̀rọ̀ síta wípé ntí kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Akeem Owóadé, n tó ṣe kù díẹ̀ káàtó o. Kódà kò yẹ kí kábíyèsí Aláàfin ṣerú ẹ̀, ó sì tàbùkù ọba ìlú àwọn, ìyẹn emir tìlú Ìlọrin. Kí wàá ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ni kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ ṣe? Gẹ́gẹ́ bí ó ṣe jáde láàrin ọ̀sẹ̀ tó kọjá, kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Akeem Owóadé Ẹlẹ́wọ̀ Ẹ̀tù, ó ṣe àbẹ̀wò sí àwọn ọba ìlú kọ̀ọ̀kan ní ìpínlẹ̀ Kwara, pàápàá jùlọ Jẹ́bà tó wà ní abẹ́ ìpínlẹ̀ Kwara. Nígbà tí kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Akeem Owóadé, tó ṣe àbẹ̀wò lọ sí àwọn ìlú tá à ń sọ yìí nípínlẹ̀ Kwara, nígbà tó dé ìlú Jẹ́bà, tèwe tàgbà, tọmọdé tọkùnrin, tọkùnrin tóbìnrin, ó ní wọ́n fi ìdùnnú àtayọ̀ kí kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Akeem Owóadé, ni wọ́n fi kí káàbọ̀ sí ààfin ìlú Jẹ́bà. Ṣùgbọ́n ohun tí a wá padà rí, tí à ń padà gbọ́, ó ní pé àwọn ọ̀dọ́ kan ní ìlú Ìlọrin, wọ́n ní ntí kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ ṣe, ó kù díẹ̀ káàtó, kódà kò bójúmu, torí pé kí kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ tó lọ ṣàbẹ̀wò sí ìlú Jẹ́bà ní ìpínlẹ̀ Kwara, ó yẹ kí kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Akeem Owóadé, kọ́kọ́ wá gbààyè lọ́wọ́ emir tìlú Ìlọrin, ọba ìlú Ìlọrin. Ẹ̀yin náà rẹ́rìn-ín. Ọ̀rọ̀ tí àwọn èèyàn yìí wá sọ jáde wípé kò yẹ o, téèyàn bá fẹ́, tọ́ba kan bá fẹ́ lọ sílùú Jẹ́bà, pé ó gbọ́dọ̀ wá gbààyè lọ́dọ̀ ọba ìlú Ìlọrin, emir tìlú Ìlọrin, pé kábíyèsí wá lọ, Aláàfin tìlú Ọ̀yọ́ wá lọ sílùú Jẹ́bà, kò tiẹ̀ wá sí ẹ̀ńlẹ́ ń bẹ̀rùn, ẹ kúlé o sí kábíyèsí emir tìlú Ìlọrin, pé ó kù díẹ̀ káàtó, ní tí ò sì bójúmu ni, pé àwọn ò fẹ́ kí kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ kọ́mọ́ dán dá aṣọ rú ẹ̀ sọ̀rọ̀ mọ́. Ọ̀rọ̀ yìí ni àwọn ọmọ Yorùbá tí wàá ń wò bí ọ̀rọ̀ àrífín, ọ̀rọ̀ tó tàbùkù ipò ọba Aláàfin tìlú Ọ̀yọ́ tí kò sì yẹ kó máa lọ bẹ́ẹ̀. Eléyìí náà ló wá mú káwọn èèyàn máa jáde sọ̀rọ̀. Kí làwọn èèyàn ń wí? Kí làwọn èèyàn ń sọ? Á mú wá fún yín tí ẹ sì gbọ́. Ẹ já farabalẹ̀ ká wò ó, ká gbọ́ ohun tí arákùnrin Ayékòótọ́ yìí, ẹ já gbọ́ ohun tó sọ lórí ọ̀rọ̀ eléyìí tí ó ṣẹlẹ̀ tí àwọn ọmọ ìlú Ìlọrin kan tí wọ́n jáde láti máa tàbùkù ipò ọba Aláàfin tìlú Ọ̀yọ́. Ẹ já gbọ́ láti bẹ̀rẹ̀ títí dé parí kọ́rọ̀ ọ̀hún kó lè bá yé yín dáadáa. Ẹ má gbàgbé o láti jẹ́ pé kẹ́ ẹ wá ṣe ìpolówó àti ìfọnrere iléeṣẹ́ àti okòwò yín lórí ìkànnì yìí. Kí lẹ̀ ń tà? Kí lẹ̀ ń ṣe? Ẹ gbé wá, ẹ pè wá, ká bá ń fẹnu ajé, ẹnu owó, ẹnu ọrọ̀, ẹnu ọlá, ká bá ń fi polówó pọlọ́lá pọlọ́rọ̀ sí iléeṣẹ́ àti okòwò yín. Product wo lẹ̀yin ṣe jáde? Kí lẹ̀ ń ṣe nílé iṣẹ́ yín? Ẹ pè wá. Oríṣiríṣi concept, ọgbọ́n ìtajà, ọgbọ́n ìpolówó ọjà òní ó wà nílé iṣẹ́ Otasansan Media International. Àwọn tí wọ́n ń darapọ̀ mọ́ wa, wọ́n ń dúpẹ́ o, wọ́n yin Ọlọ́run torí pé wọ́n ń rí yàtọ̀ nígbà tá a bá wọn polówó iléeṣẹ́ àti okòwò wọn. Ẹ pè wá kájọ sọ̀rọ̀ papọ̀. Bó jẹ́ pé ẹ fẹ́ wá sí iléeṣẹ́ wa ní iléeṣẹ́ Otasansan Media International, a wà ní ilé Alhaji S. Oraji, Alhaji S. Oraji House, opposite Chief Imam's House, Ìkòyí, Abiri, ìsàlẹ̀ Abiri nílùú Ìkòyí nípínlẹ̀ Ọ̀ṣun òun la wà. Distance is not a barrier.
Bóyá yín wà lọ́nà jíjìn, ẹ sì fẹ́ ká bá ń polówó iléeṣẹ́ àtúnkò yín, kò sí wàhálà o, ayọ̀ ló bá dé. Ẹ̀yin ẹ̀ kàn pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa tẹ́ ń wò lójú móhùnmáwòrán yín yẹn, á jọ sọ̀rọ̀ papọ̀: 07063291779, 07063291779. Òun náà ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó já sí iléeṣẹ́ wa, Otasansan Media International. Ẹ ṣé. Ọ̀yà, ẹ jẹ́ á gbọ́ fídíò yìí, ẹ jẹ́ á jọ wò ó láti bẹ̀rẹ̀ títí dé parí.
Ó mà ṣe o. Ah, mo rí write up kan ní ìjẹta, but mo busy, òun kò jẹ́ kí n post whatever, pé àwọn bí àwọn ní ọ̀dọ́ youth forum kìnnì kan kìnnì kan, àbí kí wọ́n ti porúkọ wọn ní ìlú Ìlọrin, pé wọ́n sọ pé káláàfin tó lè lọ visit ọba Jẹ́bà, ó nílò láti tọrọ àyè lọ́wọ́ emir ìlú Ìlọrin. Ó mà ṣe o. Ṣe rí ìlú Ọ̀yọ́ ni òfúnra ní òfún wa ní ọ̀rọ̀ sọ. Ìlú Ọ̀yọ́, àwọn ni òfún wa ní ọ̀rọ̀ sọ. Ìdí ni wípé àwọn nǹkan tó ṣẹlẹ̀ sẹ́yìn sẹ́yìn, ó ń repeat ara wọn. Kàkà tá a fi ṣe àtúnṣe, Yorùbá ti lọ parapọ̀ mọ́ àwọn ọmọ àlè tí ń ṣe àwọn ọmọ Fúlàní. Fúlàní wá ń sọ ìtàn àwọn fún wa, ń sọ ìtàn ìṣẹ̀dálẹ̀ wa, ìtàn wa, Fúlàní wá ń sọ fún wa. Kò sì sí wọn ní ẹnikẹ́ni, ẹni tó bá fẹ́ jogún kógún, ìtànkítàn ni yóò máa ṣe kíni ni yóò mọ̀ pa. Ìtàn tí wọ́n wá ń sọ, ìtàn tó favour wọn, torí pé wọ́n fẹ́ islamize ilẹ̀ Yorùbá. Now, through Ọ̀yọ́ yìí dẹ̀ lógun ń gbà wọlé sí wa lára. Through ìlú Ọ̀yọ́ yìí ni òun mo fi pariwo síta ń jọ́ sí wípé oníṣẹ̀ṣe dẹ̀ wà nílùú Ọ̀yọ́, babaláwo dẹ̀ wà nílùú Ọ̀yọ́. Òun mo fi pariwo síta wípé tó bá jẹ́ bẹ́ẹ̀ o, wọ́n ní bí ewé bá pẹ́ lára ọṣẹ, ìmọ̀ ń dọṣẹ ni. Tírú kan báyìí dẹ̀ lè máa ṣẹlẹ̀ nílùú Ọ̀yọ́, oníṣẹ̀ṣe tó wà ń bẹ̀ àti gbogbo bí Aláàfin ṣe ń ṣe, bó ṣe ń tẹ orí ìrun rẹ̀ mọ́lẹ̀ tí ń ṣe Ilé Ifẹ̀, definitely ìkànkan ni Aláàfin àti àwọn babaláwo tí ń bẹ nílùú Ọ̀yọ́, tí mo torí fi sọ bẹ́ẹ̀ níjọ́sìn. Ẹ wá wò nísìnyí, àwọn ọmọ àlè ìlú Ọ̀yọ́ yẹn, mo wá fẹ́ kí wọ́n wá jáde nísìnyí. Wọn ò ṣe lọ tákò àwọn youth ìlú Ìlọrin tó sọ̀rọ̀ ipá Aláàfin gbọ́dọ̀ tọrọ àyè lọ́wọ́ emir kó tó di wípé ó lọ visit ọba Jẹ́bà. Ọba Jẹ́bà tán dẹ̀ ń sọ yìí, this is over 20 years nísìnyí, jù bẹ́ẹ̀ lọ́gán, tí wọ́n ti sísí salary ọba yẹn, torí pé ọba sọ wípé adé làwọn máa ń dé, àwọn òkè wí láwà ní. Emir Ìlọrin ó sísí salary ẹ nìyẹn, kò sí nǹkan kan fún oyè yìí nísìn. Now, kí níbi tí mo mọ̀rọ̀ ń lọ, òun ni wípé dídàrú tá a dàrú lónìí tílẹ̀ Yorùbá fi rí báyìí, ẹ lọ wo Olú ẹ Wọrí lọ́hùn, ẹ lọ wo ẹ ní ilẹ̀ Ìgbò lọ́hùn, ìjẹ́rí pọ̀ ọba kọ̀ọ̀kan bára wọn ń jiyàn, kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀. Even Benin gan bẹ́ẹ̀ yẹn, ṣé kò sọ́ba ń bẹ̀ ni? Ọba wà ń bẹ̀, gbogbo wọn pátá ni wọ́n gbà fún ọba of Benin. Ilẹ̀ Ìgbò, gbogbo wọn pátá ni wọ́n gbà tí wọ́n ní olórí pé olórí wọn lélẹ́yìn. Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá yẹn, a máa ní rárá o, àparò kan ò gájọ kan lọ o, kò sí olórí o, kò sí kinní kan o, whereas ilẹ̀ la kọ́ ń tẹ̀ tá a ká tó tẹyan rìn. Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀? Ó pẹ̀lú nǹkan tó jẹ́ wípé ó ń ṣe orí wa ń lura ní ilẹ̀ Yorùbá. Eléyà ní rárá, ìran bàbá òun ló nílẹ̀. Ọba kan tó ń tiẹ́ pé gómìnà ló ṣẹ̀ṣẹ̀ appoint ẹ̀, á ti máa pa ìtàn mọ́ àwọn tó bá ń bẹ̀ wípé bàbá òun ló ní ilẹ̀ yìí, á ti máa pa ìtàn mọ́. Ṣùgbọ́n òun náà ló dífá fún Aláàfin tó ń sọ wípé òun ni olórí gbogbo ọba ilẹ̀ Yorùbá. Òun ló dífá fún now. Yes, because tí ì bá ṣe bẹ́ẹ̀, ẹni tí ó bá tó bá wà intelligent á béèrè ìbéèrè lọ́wọ́ Aláàfin wípé kí wọ́n tiẹ̀ tó Ọ̀yọ́ gangan tó jẹ́ Ọ̀yọ́ ilé gan tàbí Ọ̀yọ́ Kàtúngà gan kó tó wà, òun ni Ọlọ́wọ̀ ti wà. Ọlọ́wọ̀ ọmọ Ọ̀rúnmìlà, èwí fúnra ara rẹ̀ tí ń ṣe Ọ̀rúnmìlà, kí wọ́n mà tó ṣe kínní màlúmà ti wà, àbí bẹ́ẹ̀ kọ́? Ìlú Ìdànrè, mo kàn ń sọ ọ́ ni o níbẹ̀ yẹn. Ok, ká má tiẹ̀ sọ ìlú Ìdànrè tó jẹ́ wípé kínní, ká má tiẹ̀ sọ Ọ̀tà níbẹ̀ yẹn, gbogbo apáta la mọ̀ mọ́ sórí Ọ̀tà bó ṣe jẹ́. Àkárìgbò ńkọ́? Ìjẹ̀bú ńkọ́? Aláké ńkọ́? Kódà ká wá kúrò níbẹ̀, àbí àwọn ọba gan tó wà nílé Ifẹ̀, ká má tiẹ̀ tí sọ Ọọ̀ni, because Ọọ̀ni ò kì í ṣe ọba, olúwayé òun ni Ọọ̀ni jẹ́. Ọlọ́fin Àjùmúlà ni, ó ju ọba lọ. Ká má tí wàá sọ yẹn.
Kí Ọ̀yọ́ wá jáde, kálàfin kan wá jáde kó wá ní òun ni olórí ọba. Ẹ lọ wo, ẹ lọ wo àìgbọ́ èdè ní ìwé gan, treaty tí wọ́n bí á treaty àbí treaty tí wọ́n ní wọ́n sign níbẹ̀ yẹn. Nǹkan tí wọ́n sọ ni pé Ọ̀yọ́ is part of Yorùbá, àwọn tó ń sọ èdè Yorùbá. Ó ní nǹkan tí wọ́n kọ sínú ìwé yẹn níbẹ̀. Tẹ́ ẹ bá lọ kà dáadáa, tẹ́ kọ̀ọ̀kan, tẹ́ ẹ ka nǹkan tó wà níbẹ̀ yẹn, wọ́n dẹ̀ wá sọ under ibi tí wọ́n wà, àwọn awẹ́ Ṣakí kankan bẹ́ẹ̀ wọ̀nyẹn, wọ́n kọ gbogbo ẹ̀ sí ibi bẹ̀. Ṣùgbọ́n nítorí wípé ìfẹ́ inú yín, nǹkan tí ẹ ṣe nígbà yẹn, same Ọ̀yọ́ yìí ló jẹ́ kí wọ́n gba ìlú Ìlọrin kúrò lọ́wọ́ Yorùbá. Ọ̀yọ́ yìí náà ni from láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ọ̀yọ́ ni wọ́n bá máa pè ní ìmọ̀dò, ìbáṣe bí ẹlẹ́dẹ̀ àdàlúrú, Ọ̀yọ́ ni. Now ẹ wá wò nísìnyí kí Fúlàní máa halẹ̀ mọ́ yín wípé ẹ lè wọ̀lú Jẹ́bà o. Ṣe mọ̀ pé ìlẹ́ni Jẹ́bà yẹn ṣá? Ṣe mọ̀ bẹ́ẹ̀ wípé ẹ lè wọ bẹ́ẹ̀ o láláìṣe pé ẹ wá tọrọ àyè lọ́wọ́ emir ilé bàbá yín? Wọ́n lẹ́ẹ̀ lè wọ bẹ̀ láláìṣe pé ẹ lọ tọrọ àyè lọ́wọ́ àjòjì. Àbẹ́ wàá rí nǹkan nígbà tá a jáde, tá à ń pariwo níjọ́sí, tá à ń ṣe gbogbo ẹ̀ níjọ́sí, ẹni ẹ à ń bú Ọ̀yọ́ ni à ń ṣe gbá ṣẹ́ẹ̀rì náà wá rí nísìnyí pé lálá tó bá ròkè ilẹ̀ ní tún padà ń bọ̀. Ẹ ṣùgbọ́n tí ń ṣe sálàáfin fara ẹ̀ nísìnyí, ó dórí oyè tàì dórí oyè, àwọn tó bá ń bẹ̀, kàkà tí ẹ kó lọ bá wọn kó wo bẹ́ẹ̀ ṣe ṣe pawọ́pọ̀, ipò àgbà lẹ́ ń dùn lórí oyè, ipò àgbà òun lẹ́ ń dùn lórí oyè. Àtijọ́ tó dẹ̀ ti ń jọ oyè Aláàfin ọ̀hún. Ẹ dákun, ẹ dákun, ẹ̀yin tẹ́ ń pariwo Ọ̀yọ́ Ọ̀yọ́, ẹ bá mi point iléeṣẹ́ kan báyìí tá a ti dánlẹ̀ nípasẹ̀ Aláàfin. Ẹ bá ṣe Aláàfin presently tàbí Aláàfin àná, ẹ dárúkọ iléeṣẹ́ kan báyìí tá a dá sílẹ̀ nípasẹ̀ wọn. Kò sí. Olórí, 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 ẹ èmi lọ bá, èmi lólórí, èmi lólórí, kìnìkan kìnìkan, ìtàn kìtàn òun ni industry táwọn ń dánlẹ̀. Ẹ iléeṣẹ́ tí Ọ̀yọ́ ń dánlẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ òun ni ìtàn kìtàn, ìtàn orí ibú. Ẹ wo ìlú yín bó ṣe rí. Ọmọ ìlú yín mélòó lówó ló ń ṣiṣẹ́? Ọmọ ìlú yín mélòó ló ṣe kinní? 419 ló wá kún bẹ́ẹ̀. Àwa ń sọ̀rọ̀, ẹ máa ní àmọ́ nǹkan tá à ń sọ. Ẹ wọ́n wá ń sọ fún yín wípé ẹ nílò láti wá tọrọ ààyè lọ́wọ́ emir kó tó di wípé ẹ lè kó tó di wípé ẹ lè wọ̀ ní ìlú. Àbẹ́ wàá rí nǹkan bí? So ìdí nìyẹn tá a fi ń sọ̀rọ̀ wípé Ọ̀yọ́, ẹ nílò àtúntò, ẹ nílò ẹ̀. Ṣé mọ̀ pé nípasẹ̀ ẹ̀yin náà lẹ tí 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 ẹ Àfọ̀njá lẹ tí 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 tó fi lọ kó àwọn ọmọ ogun wọlé láti Kánò, àwọn ọmọ àlè, àwọn Fúlàní tó fi lọ kó wọn wọlé, tó fi gba ìlú Ìlọrin lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin náà lẹ tí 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 ó ṣe mọ̀ bẹ́ẹ̀. Ẹ ṣe mọ̀ pé láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ lọ́yọ́ ti wà ní abẹ́ Ìlọrin? Nítorí pé kí ni? Nígbà tí wọ́n mọ nǹkan tí wọ́n ṣe, ẹ béèrè lọ́wọ́ Ọ̀yọ́, ṣe wọ́n san ìṣákọ́lẹ̀ fún Ìlọrin? Wọ́n máa san ìṣákọ́lẹ̀ fún Ìlọrin. Kódà ìlú Ìbàdàn, wọ́n san ìṣákọ́lẹ̀ fún ìlú Ìbàdàn. Ìyẹn Ọ̀yọ́ tá à ń sọ yìí tí wọ́n pariwo pé àwọn olórí ọba, àwọn olórí ọba káàkiri. Ẹ wá wò nísìn, ẹ wo bẹ ṣe ń bá kinní káàkiri, bẹ ṣe ń disgrace káàkiri. Ẹ àtìgbà tálàfin ti dé ibi bẹ̀, àti ìrí àṣeyọrí kan tó ti ṣe lórí ipò yẹn, àti ìrí àṣeyọrí kan tó ti ṣe kò ju wípé kó máa lé ipò àgbà káàkiri, àwọn nǹkan tí ò yẹ kó yọnu sọ sí, kó máa yọnu sọ sí. Òun ni kò sí nǹkan kan tó tí ì dá ṣe. Wọn ló ra mọ́tò ǹjọ́ sí, ó lọ ń kọ kinní kan, kò tiẹ̀ sí nǹkan tó ti ò bá tiẹ̀ sọ pé ìwọ gan ló lórí gbogbo àgbáyé, kò tiẹ̀ sí nǹkan tó kàn wá, kò sí nǹkan tó kàn wá. Ṣùgbọ́n kinní kan lè mímọ̀, Ilé Ifẹ̀ ń bẹ̀ yẹn, ẹni bá yájú sí a máa jáde fẹ́ nìyẹn tán ni. Mi ò ń ṣọmọ Ilé Ifẹ̀, ṣùgbọ́n mo ń fẹ́ ni mí. Ẹni tó dẹ̀ jẹ́ tá a mọ̀ as our paramount kínní, òun ni Ọọ̀ni tó wà ń bẹ̀ yẹn ni. Gbogbo ọba Ondo State o, Èkìtì State o, kò sẹ́ni tí ò gbà fún Ọọ̀ni. Ilé Ifẹ̀ ní gbogbo wa sì ti wá. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, ibi tá a ti wá nù. Èyí tó bá wù kẹ́ ẹ ṣe, ẹ̀yin lẹ mọ̀. Ire o.
Ẹ má gbàgbé pé àǹfààní wà láti wá ṣe ìpolówó àti ìkéde iléeṣẹ́ àti okòwò yín lórí ìkànnì wa Otasansan TV. Kẹjẹ́ ká fi tiwa gbé tí ń lárugẹ. Iṣẹ́ wo lẹ̀yin ń ṣe? Òwò wo lẹ̀yàn láàyò? Kí ni product tẹ̀ ń ṣe jáde iléeṣẹ́ yín tẹ́ fẹ́ káyé gbọ́, tẹ́ fẹ́ káyé mọ̀, tẹ́ fẹ́ kí ó jẹ́ ìtẹ́wọ́gbà káàkiri àgbáyé? Ẹ pè wá, ẹ bá wa sọ̀rọ̀ níléeṣẹ́ wa Otasansan Media International, kí a jọ sọ̀rọ̀ papọ̀, ká bá ń fi ẹnu ajé, ẹnu owó, ẹnu láàárọ̀ ọ̀rọ̀, ká bá ń fi polówó pọlọ́lá pọlọ́rọ̀ sí iléeṣẹ́ àti okòwò yín, kí iléeṣẹ́ àti okòwò yín kó lè dìtẹ̀wọ́gbà káàkiri àgbáláyé. Oríṣiríṣi concept ló wà ní iléeṣẹ́ wa. Eléyìí tó bá bá iléeṣẹ́ àti okòwò yín mu, òun náà ni a lò fún yín lẹ́yìn tá a bá ti jọ sọ̀rọ̀ papọ̀, tá a bá ti mọ tẹ́ ń ṣe. Ẹ pè wá o, a mọ̀ retí yín. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa níléeṣẹ́ Otasansan Media International tẹ́ fi pè wá bá wa sọ̀rọ̀, òun náà ni 07063291779, 07063291779. Òun náà ni ẹ̀rọ ìbánisọ̀rọ̀ títí wa.
Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín. Bó sì jẹ́ pé ẹ fẹ́ yọjú sí wa nílé iṣẹ́ wa ní iléeṣẹ́ Otasansan Media International, a wà ní ilé Alhaji Eso Raji ní Ìsàlẹ̀ Abiri nílùú Ìkòyí nípínlẹ̀ Ọ̀ṣun lórílẹ̀‐èdè Nàìjíríà. Òun náà ni iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ wa wà. Ẹ yọjú sí wa ká jọ sọ̀rọ̀ papọ̀ bí yóò ṣe rọrùn. Àwọn tó ti ń darapọ̀ mọ́ wa nílé iṣẹ́ yìí, wọ́n ń dúpẹ́ lẹ́yìn tí wọ́n darapọ̀ mọ́ wa, torí pé wọ́n ń rí yàtọ̀ eléyìí tí ó gá yàtà nílé iṣẹ́ tí a bá wọn polówó. Àjẹpẹ́ kẹ́yìn náà darapọ̀ mọ́ wa, kẹ́yìn náà rí ìyàtọ̀ eléyìí tí ó gbọ̀ngbọ́n nílé iṣẹ́ yín. A mọ̀ retí yín o. Thank you. God bless you.
Otasansan Media àtúntìdé o.
Ká fọn rere polongo polówó iṣẹ́ ni la fi farasajẹ́ bí ìṣẹ́ṣẹ́ fún. Ìdí rèé tá a fi ṣèdásílẹ̀ iléeṣẹ́ Otasansan Media Concept, iléeṣẹ́ tó mọ tì fún tẹ̀dọ̀ bá a ṣe ṣàgbékalẹ̀ fọ́nrán ìpolówó ọjà, jingle production, lọ́nà tí fi jẹ́ ìtẹ́wọ́gbà fáyé lórí rédíò, tẹlifíṣàn tàbí social media. Iléeṣẹ́ wa Otasansan Media Concept, àmọ́ oríṣiríṣi ọgbọ́n àti ìpolówó ọjà tó yẹ fún iléeṣẹ́ àtòkòwò yín, bó ṣe straight line tàbí dialogue, bó sì jẹ́ drama, poetry tàbí music format lẹ fẹ́ ṣe pẹ̀lú owó péréte. Otasansan Media Concept ní ẹ pè. A ní àwọn akọ́ṣẹ́mọṣẹ́ alóyin lóhùn, voice over artist, pẹ̀lú ohùn tó ta sánsán. Ọjà wo lẹ́ ń tà? Iṣẹ́ wo lẹ̀yin ṣe? Irú kéde wo lẹ fẹ́ ṣe? Ẹ pè wá, bá wa sọ̀rọ̀ sójú òpó 07063291779. Ibi gbogbo lọ́wọ́jà wá dé. Otasansan Media Concept, níbi gbogbo, nígbàkúgbà.